Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ní ayé ìgbà yẹn, a ní yàrá 40 nínú agboolé. So nínú yàrá kan, ẹrú 40 náà kó síbẹ̀. Tẹ́lẹ̀ mo kó ẹrú síbẹ̀, but nísìnyí àwọn èèyàn ti ń gbé bẹ̀, but a fi méjì lẹ̀ láti lè fi máa wọ̀nyí gbogbo nǹkan tá a ní. Kí sẹ́yìn kí lélẹ̀, ẹrú ni wọ́n mú ní ọmọ ọdún 6 gẹ́gẹ́ bí ẹrú láti jọ̀gá orílẹ̀ ní Ogun State. Ìgbà tóun náà gbòmìnira, ó di ẹni tó ń ra ẹrú, tó ń ta ẹrú. So màá sọ nípa ìta bá ti wọlé. Ẹ jẹ́ ká kọjú síbà. Àwọn nǹkan tó ń lò wọ́n fi ṣe pàṣípàrọ̀ òun lélẹ̀. Wọ́n fún wọn ní èèyàn 40, wọ́n gba umbrella ẹyọ kan. Bẹ́ẹ̀ni, adẹ̀rí èèyàn tó fi ìyàwó àtọmọ ẹ̀ sílẹ̀ láti gba ìgò ọtí yìí kan. Ó fẹ́ fi mọ bó ṣe rí, láti lè mọ bó ṣe rí ní ẹ̀. So ó fún wọn ní ìyàwó àtọmọ láti fi gba ìgò ọtí kan. And nígbà míì, wọ́n dẹ̀ máa ń exchange pẹ̀lú ẹrú 10 láti gba ìgò ọtí kan. Tá bá ti wọlé, màá fi ìgò yẹn original yẹn hàn. Akọ̀fẹ́ lè fi ṣe example. So wọ́n exchange pẹ̀lú 100 slave fún big cannon gun, 40 fún small one. So kettle yìí pẹ̀lú brass dish, wọ́n fún wọn, wọ́n fún bàbá yẹn gẹ́gẹ́ bí ẹ̀bùn. Ìlẹ̀kẹ̀ àti jígí, wọn ò ní specific number tó fi máa ń exchange. Ẹlòmíì lè wá kó wọn á fi ẹrú 10 lẹ̀, èmi lè ní márùn. Ó depend lórí wọn bá ṣe dúnàdúrà ẹ̀. So wọ́n máa ń fún wọn ní ẹrú 10, wọ́n á gba abọ́ ẹyọ kan. A dẹ̀ ní abọ́ márùn nínú museum. So ìbọn ayé ìgbà yẹn, ẹrú 40 náà fi exchange ẹ̀. Ẹ wo ilẹ̀kùn méjèèjì tó wà níbí, ó ti wà níbí báyìí láti 1840.
1840.
Bẹ́ẹ̀ ni sà. Ṣé tó 40 báyìí?
Aha, tó 40 o.
Ẹ tó 40.
Ah, tó 40.
Ṣe rí pé bíbá yín sì yan 40, bíbá yín 40 mọ́. Àti ètò 20 bẹ́ẹ̀ bó ṣe wà ṣẹ́gun. Ọlọ́run má ṣe wá lẹ́rú. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ ti rí báyìí?
Inú ilé yìí ni wọ́n kó èèyàn 40 sí.
Bẹ́ẹ̀ ni sà.
Ee, Ọlọ́run.
Tí atẹ́gùn gbà wọlé nìyẹn.
Kékeré yìí. Kékeré yìí.
Sorry, sir. So àwọn ìkòkò yìí, ìkòkò tí bàbá ń lò láyé ìgbà yẹn, dóò méjèèjì yìí, èyí tó wà níbẹ̀ tẹ́lẹ̀ ti fọ́, akọ̀rẹ́ lè fi ṣe replacement. Eléyìí ti gbà yẹn ni. Èyí tó wà níbẹ̀ tẹ́lẹ̀, wọ́n fi ń sebẹ̀ fún bàbá, wọ́n fi ń pọnmi mọ́ wọn. Eléyìí bàbá fi ń ṣe àgé àlùwàlá.
Àgé àlùwàlá.
Ó túmọ̀ sí pé mùsùlùmí ni.
So abọ́ yìí, wọ́n exchange pẹ̀lú ẹrú 10, wọ́n gba abọ́ kan. Abọ́ márààrún yìí yọ 50 ló dúró yìí.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Èèyàn 50 ni wọ́n fi gbà bọ́ yìí ní ìta lọ́jà lónìí tààrà. Ah, Ọlọ́run.
Tí mo tọ́ fún bàbá mi pẹ̀lú brass dish yìí láti Brazil ní 19th century. Owó tá à ń ná ní owó ẹyọ. Òyìnbó ò lè bá wa ná owó ẹyọ. Ló ṣe mú idea fún mi kí n fún ẹ, trade by barter.
Barter.
So mo sọ fún yín tẹ́lẹ̀ pé èèyàn kan fìyàwó àtọmọ ẹ̀ fi gba ìgò ọtí kan. Ìgò ọtí yẹn nìyẹn.
La ilaha illallah. Torí ìgò ọtí, ìyàwó àtọmọ láti 1873.
Àwọn gramophone record tí bàbá ń gbọ́ nìyẹn.
Ṣé orin ni àbí kí ni?
Ó lè jẹ́ orin. Orin náà ló máa máa gbọ́. Àwọn aláfọwọ́ nìyẹn. Bí wọ́n ṣe àti sọ́ọ̀mù ti bàjẹ́. Ẹ jẹ́ lọ síbẹ̀ ní ìbára sí ẹ̀. Bó ṣe báyìí kí èmi o. So lára àwọn chains tó ń lò lélẹ̀. Eléyìí nísìn, ọwọ́ náà ń lò fún, tó máa ń lò fẹsẹ̀. Èèyàn méjì dẹ̀ ló máa lò ó. Wọ́n bá ti kó sí wọn lọ́wọ́ báyìí, padlock tán máa fi ṣe ó ti wà lọ́wọ́ àwọn òyìnbó yẹn. Wọ́n á sọ àwọn méjèèjì papọ̀ kó má ba lè sá àbí láti jẹ nǹkan oko wọn gbà mí.
Ẹlẹ́yìn méjì.
Bẹ́ẹ̀ ni.
That is wípé ẹnìkan lè lẹ́yìn, ẹnìkan lè.
Ẹnì kejì á lò yẹn. So èyí tó wà níbí báyìí, wọ́n máa ń pè ní iron muzzle. Àwọn tó bá stubborn nínú àwọn ẹrú yẹn náà máa lò fún. Wọ́n á dá ìwòlú sí òkè ẹnu wọn báyìí, wọ́n á lò pọ̀ mọ́ tìsàlẹ̀, wọ́n á fi kọ́ igi láti lè má jẹ nǹkan oko àbí kó má bàa lè sọ̀rọ̀ tán bá ń ṣiṣẹ́. Iṣẹ́ wọn á lè wà faster. So ilé ọmọ kékeré náà máa fi ń so mọ́lẹ̀ bí ajá.
Ṣé èyí tó ṣe gbangba gbangba yìí?
Bẹ́ẹ̀ ni, kó má bàa lè dà àwọn òbí wọn láàmú. Kékeré tán ń lò fún ọwọ́ ọmọdé lélẹ̀.
La ilaha illallah.
So eléyàn mẹ́ta ló ń lò, wọ́n máa fi so wọ́n pọ̀ níbàdí.
Èèyàn.
Ẹ tán ní sí. Iron drilling bit yẹn, ẹrú ò ní orúkọ.
Báwa ṣe ní yìí.
Ẹrú ò lórúkọ. Ṣe ṣáà ti fídíò, mo fẹ́ ká sún síbẹ̀ yẹn torí mo fẹ́ explain.
Ẹ gbà lọ́dọ̀ wa.
Ṣé ẹ rí bàbá gbogbo, orúkọ tí ìyá àti bàbá ẹ̀ sọ òun ni Fárẹ̀mí. Súnú ẹ̀ gangan lélẹ̀.
Fárẹ̀mí.
So Bẹ́ẹ̀ ni, Sẹ́ríkì lélẹ̀.
Bàbá nìyí.
Ẹni tó kọ́kọ́ ra bàbá ní ẹrú ní ọmọ ọdún 6, òun ni Abbas. Abbas jẹ́ ará Dahomey, which is Benin Republic now. Abbas later ta fún Williams òyìnbó. Òyìnbó kọ́ bàbá bọ́ ṣe ń kọ, bọ́ ṣe ń kà. Bàbá lè kọ, wọ́n lè kà. Handwriting bàbá lélẹ̀. Kò sédè tí bàbá ò lè sọ gbà. Wọ́n lè sọ English, Dutch, Spanish, Portuguese lára àwọn handwriting bàbá yẹn. So kí bàbá tó ní òmìnira ń gbà yẹn, Williams pè wọ́n, ó ní nínú kó sì wà lábẹ́ òun gẹ́gẹ́ bí ẹrú àbí kó dìkan lára àwọn tó máa rẹrú tó máa gbẹ́rú wá fóun, kó mú kan. Bàbá dẹ̀ agree. Ẹni tó ti wà lẹ́rú gẹ́gẹ́ láti ọmọ ọdún 6 kúrò lábẹ́ àwọn òbí ẹ̀, corruption. So láti di slave merchant, òun náà ń ra ẹrú, ó ń ta ẹrú. Iron drilling bit tí mo fi wọ̀nyí yẹn, wọ́n fi máa ń kọ orúkọ sí ẹ̀yìn àwọn ẹrú àbí gbàyà. Ẹni tó bá ní ẹrú, wọ́n á kọ orúkọ ẹ̀ sí láti lè dẹ́rù wọn mọ̀ yàtọ̀, wọ́n bàdà.
Ilallah. Subhanallah.
Àwọn tó wà nílẹ̀.
Àwọn kámẹ́rà tó lò ń pa yẹn, àtùpà.
Tí wọ́n ní oko ẹrú gbà náà.
Kámẹ́rà aláfọwọ́yí. Ah, ẹ má bínú, mo gbàgbé umbrella yìí, ẹ jẹ́ gbé síta. Ibẹ̀ yẹn ti wà síbì. Umbrella tán fi exchange fún èèyàn 40 rẹ̀, ẹ lè gbé wò. My bishop.
Àfáà mi sáà.
Ayakumullah.
Èèyàn 40.
La ilaha illallah.
Ni wọ́n fi exchange umbrella yìí.
Ayakumullah.
Ìlú la fẹ́ rà káàrí rà nísìnyí. Ọlọ́run àmọ̀ dúpẹ́ fún ọ.
Alhamdulillah.
Náà ẹgbẹ́ wọlé. Ṣeun ìyá wa.
So bí bàbá ṣe máa ń múra lélẹ̀, tẹ bá wo píṣàn dàda yìí, pàṣọ tán wọ̀ ní aṣọ yìí là ń protect kó má bàa yà àdúgbò dànù. Wọ́n ṣe ṣeré yìí báyìí. Ọ̀pá àṣẹ kan fún bàbá ní 1902. Ìgbà tó di 1913, bàbá di first paramount ruler of Badagry Division by General Lord Lugard. So pẹ̀tẹ́sì àkọ́kọ́ lélẹ̀, ó wà down the street. Ó sì wà bẹ́ẹ̀. Olówó ẹrú kan lélẹ̀, ó prefer láti parẹ̀ ju kí wọ́n mú ní ẹrú lọ, ìgbà tí wọ́n ti fi ogun ja gbogbo ìrìn wọ́n ṣe máa ń lọ on trade mission lélẹ̀.
Gbogbo àwọn fọ́tò yìí àtijọ́ òun náà ni o.
Bẹ́ẹ̀.
Irú bíi náà ní ìsìn, èèyàn 40 náà wọ́n tún
Mo sọ fún yín, yàrá 40 ló wà ní agboolé, nínú yàrá kan ẹrú 40 40.
Ó túmọ̀ sí pé ibi tá a wà yìí nìsín, èèyàn 80 nù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí kankan.
So lára àwọn aṣọ bàbá náà tún lélẹ̀.
Tó bá jẹ́ tàsìkò sí ni kò ní sí mọ́.
Ẹ máa wọlé bẹ́ẹ̀. Ìgbà táwọn slave ń revolt tó ń gbà láti gba òmìnira.
Ìlera.
Àwọn náà bẹ̀rẹ̀ sí hang àwọn white tó ń kó wọn lẹ́rù yìí. Àwọn méjì ẹrú ni wọ́n, torí wọ́n bára wọn ní àjọṣepọ̀ wọ́n ṣe so wọ́n báyìí. Ọkùnrin lélẹ̀, obìnrin lélẹ̀. Kí ni chain tí mo fi hàn yín tẹ́lẹ̀ yẹn?
Àga yìí kọ́?
Bẹ́ẹ̀dì bàbá lélẹ̀.
Bẹ́ẹ̀dì ibùsùn.
Bẹ́ẹ̀. Bàbá ò níyàwó púpọ̀ náà, wọ́n níyàwó 128.
La ilaha illallah.
Wọ́n.
128.
Ẹ̀ẹ́dẹ̀ pariwo bẹ́ẹ̀. Wọ́n tó 200.
Wọ́n tó 200 ni.
Ara àwọn ìyàwó wọn rèé.
Kò wọ́n sì tó 1,000.
Àwọn ọmọ bàbá rèé.
Bẹ́ẹ̀.
Àtẹlẹ́yìn náà.
128, bàbá bímọ 144.
Rasaki Banire Abbas.
Bẹ́ẹ̀.
Ara àwọn ọmọ bàbá nù.
Ẹ̀gbọ́n Muiz Banire ni.
Okay, that's good.
Abubakar Seriki Abbas.
So àkọ́bí bàbá lélẹ̀, òun náà múra bí bàbá. Tẹ bá wọ aṣọ yẹn, bá aṣọ yẹn lòun náà wọ̀.
Wọ́n jọra wọn
Wọ́n sì jọra wọn.
So last born bàbá lélẹ̀.
Last born.
Last born yìí, òun ló bí jáde tèmi.
Allahu Akbar.
Ojú tí yín ò gbọ́dọ̀ máa wọ̀n bẹ́ẹ̀.
No, I'm proud to be one of the descendants. So ẹ jẹ́ mú yín lọ síbi tó ń sin bàbá sí.
Allah akbar.
Ẹ lára àwọn ilẹ̀kùn yàrá yẹn ni.
1847.
Láwọn lẹ̀kùn ìgbà wọn. Àwọn agboolé yẹn náà nìyí o. Ah, ah.
Ẹrú.
Ẹ̀sìn ń lò títí di sí. Ẹ̀mí òkúta pupa náà fi ń kọ́lé ńgbà yẹn. Burnt bricks. Tẹ bá wò sọ̀rọ̀ ní ìfẹ́.
Yes, òun ni wọ́n fi ṣe kíní ẹ̀.
Kànga.
Ẹ máa fi ibi irú ọ̀kan wọ̀nyí náà. Òun náà fi.
Kànga tán ní àwọn ẹrú gbẹ́ngbà wọn. Omi sì ń yọ, omi sì ń yọ ọ́nbẹ̀ dì sí yín o. 1847, àwọn ẹrú ló gbẹ́ o.
Bẹ́ẹ̀ni, gbogbo yàtọ̀ sí new building nílé. But èyí tó kù pátápátá.
Àwọn èèyàn tó ń gbé báyìí, ó ti di lé gbígbé.
Bẹ́ẹ̀ni sá. So ibi tí wọ́n máa ń lò láti fi dájọ́ fún àwọn ẹrú lélẹ̀. Anybody tó bá ti ṣẹ̀, wọ́n máa sọ wọ́n sókè náà. Kí ni à ń kọ́ ẹ̀rù? So ìjìyà ẹ̀ṣẹ̀ tó bá tó fún wọn. Wọ́n lè tún máa ń ṣe bàbá pẹ̀lú àwọn ìjòyè ẹ̀jọ̀ máa ń ṣe
Àwọn iṣẹ́ wọ́n máa fi ń.
Níta máa hang wọn nìyẹn, ẹni tó bá ti ṣẹ̀.
Irú àwọn ọkùnrin àti obìnrin wọn ibi ni wọ́n á jọ lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kú níbi tá a wà yìí.
Ẹ máa bọ̀.
À ń tẹ̀lé yín.
Láti wọn bàbá náà ti síbí báyìí.
Last born bàbá.
Tó jẹ́ grandpa tèmi lélẹ̀. So great grandpa mi lélẹ̀. Bàbá kú ní June 11, 1994.
Background bàbá nìyí.
Ẹ̀mí yóò wọ bàtà rẹ̀.
Àti ẹ̀ ní wọ bẹ̀. Àní wọ bẹ̀.
Sẹ́ríkì yẹn gangan ní àbí?
Mùsùlùmí ló dominate Badagry.
Ẹ bá wo àwọn bí àwọn tó jégùn nìkan náà ní ọ̀pọ̀ Christian wọn, àwọn ọ̀pọ̀ Yorùbá, àwọn Muslim ló pọ̀ jù.
Mùsùlùmí ló dominate Badagry.
Yà á wà ní.
Gbogbo jama, ẹ dákun, ẹja ṣe alhamdulilayi. Ẹja ṣe alhamdulilayi.
Alhamdulillah.
Ṣe alhamdulilayi.
Alhamdulillah rabbil alamin.
Nígbà tí Ọlọ́run ní ká dé Badagry yìí.
Ìgbà tó lọ́wọ́ ní ká dé Badagry yìí.
Ó dà pé gbogbo ayé à ń gbọ́ra wa báyìí. A sì ti máa ń gbọ́ nínú ìtàn láti ìgbà tá a wà ní primary school pé Badagry níbi tí wọ́n ti máa ta ẹrú. Àwa wá pé ibi tí wọ́n ti máa ta ẹrú níjọ́hun, ibi tí wọ́n ti máa ta ẹrú níjọ́hun àná, ẹ jẹ́ á débẹ̀, ẹ jẹ́ ká débẹ̀, ká wo oore tọ́lọ̀ ń ṣe fáwa. Táwa náà bá mọ̀ wá nígbà òun, kí la mọ̀ tí ó já sọ̀rọ̀ wa. Ẹ wo iye ilé tí wọ́n léèyàn 40 ń gbé. Àwọn àwa tá a wà ń bí tá a tó ogún yìí gan-an, láàrin ìṣẹ́jú 5 tá a wà ń bẹ̀, òun ti mú wa.
Bẹ́ẹ̀ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.